Ẹ wo bàbá Muyideen Bello, bàbá Muyideen Ajani Bello, bí wọ́n ṣe pọ̀ nínú ìmọ̀ ìjìnlẹ̀ Lárúbáwá tó, bí wọ́n ṣe pọ̀ nínú ìmọ̀ ìjìnlẹ̀ wáàsí tó, bí wọ́n bá ń ṣe wáàsí, àwọn àdúrà tí wọ́n máa sábà ṣe, àdúrà yẹn àwọn àfáà níbẹ̀ èèyàn bá ṣe èèyàn ò ní kúnjọ́ náà. Níjọ́ wọn ó kú, wọn ò rójú ṣàdúrà yẹn. Níjọ́ tí wọn ó kú, wọn ò gbọ́dọ̀ rántí ṣàdúrà yẹn. Bí ẹyẹ lẹ̀mí èèyàn rí, wọ́n fẹ́ fò jáde kó tún lọ bòmíì. Ẹ ọmọ ra bàbàbàbàbà tó bá ti jáde kúrò nínú àgọ́ ara, àgọ́ ara dàbí empty cage. Ìgbà tí wọ́n bá gbé èèyàn lọ orí tẹ́ tí wọ́n lọ sìn èèyàn ní inú sàárè yẹn, empty cage náà gbé lọ bẹ̀. Tẹ́yẹ yẹn bá sì wà nínú cage, ẹnì kó pé ẹ mọ̀ ẹsẹ̀ rẹ̀ mọ̀ mí. Àtirẹ́ni tí wọ́n gbé sínú kíní mọ́túárì, àtirẹ́ni tí wọ́n gbé mọ́túárì tó yẹ pé jọ́ kejì ló jírí. Bẹ́ẹ̀ ni wọ́n lásídẹ̀ǹtì, wọ́n kó gbogbo wọn ńgbọ́ Ọlọ́run ọba ṣe Ọlọ́run ọ̀jẹ́ náà ó sí mọ́túárì ńjọ́ náà, iná ò sí ńgbà ó dijọ́ kejì.
Wọ́n wá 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 wọ́n rí. Wọ́n lé lé lé.
Bẹ́ẹ̀ sì mọ nǹkan Nàìjíríà, bí ọba di pé òkú bá ń já fírífírí, wọn ò ní fẹ́ tan jẹnẹrétọ̀. Ní ẹnìkan mọ̀ mísẹ̀ láàrin àwọn òkú, ẹyẹ tí ń bẹ́nu kéèjì ò tí ì jáde nìyẹn. Ẹ kábíyèsí Olódùmarè. Àáfàá kan gbéra ẹ̀ pamọ́ gbogbo ìgbà bàbá Muyideen Àjàní Bello tí wọ́n ń lo dáọ́là. À ń pè àáfàá náà ní Gbámọ́ Ládàá. Àáfàá náà jọ bàbá Muyideen Bello púpọ̀ jù. Ó kó gbogbo súra àwọn tán yányán ní presentation, ṣùgbọ́n fira rẹ̀ pamọ́ nítorí pẹ́ni tó ní dáúlà ń lò lọ́wọ́. Òun ni ó ṣe wáàsí fún wa níjọ́ Sunday tí ń bọ̀ yìí. Àáfàá Gbámọ́ládàá ni ó ṣe wáàsí fún wa níbi òkú ìyá ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ò fẹ́ ò fẹ́ ò fẹ́ ẹ̀yin ọ̀dà.
Lọ́wọ́ Òbísẹ̀san, ìyá rẹ̀ kú nílé apẹ̀rẹ̀ láti sòkú.
Bẹ́ẹ̀ ò fẹ́ ò fẹ́ ò fẹ́ ẹ̀yin abanijẹ́.
Àásòkúnjọ Sunday, Gbámọ́ládàá àwọn ni ó ṣe wáàsí fún wa, wáàsí àkọ́kọ́ tí ó sì jáde lẹ́yìn ikú bàbá Muyideen Bello ni.
Ọ̀dàlẹ̀ Tolúwa ni ó ṣe.
Tí wọ́n bá kó gbogbo àwọn tọ́jọ́ bàbá Muyideen Bello jọ ní káàkiri àgbálá ayé, ọkùnrin yìí yóò rí máàkì mú o. Àti bí bàbá ṣe rárá máa ṣe jẹ́, bí wọ́n ṣe máa sọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ ló kó tán. Ṣùgbọ́n gbéra ẹ̀ pamọ́ nítorí wípé onídáwọ́là ń lò ó lọ́wọ́. Àjásí pé sàmánì Gbámọ́ládàá la wà báyìí. Àpàdé ẹ̀ ń Sunday níta apẹ̀rin. Aago 9 sí aago 3 ọ̀sán láwà níbi òkú ìyá lọ́wọ́ Òbísẹ̀san lóríta apẹ̀rin. Èyí tí mò ń bá bọ̀ tọ́rẹ́ ń tọ́ bá lọ lọ́ba kú o. Òun ni wípé sàrà ṣíṣe wàhálà kì í pọ̀ jù. Ẹ rí fíìmù a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní níjọ́ tí ò sí nǹkan lọ́wọ́ mi, mo ti ń ṣe sàrà bọ̀. Ẹni ó kọ́kọ́ fún mi lẹ́bùn láyé wípé màá kọ́kọ́ gba ẹ̀bùn, ó ní ìyá Ọpẹ́ oníráìsì ní Mọ́kọ́lá. Ìyá Ọpẹ́ oníráìsì gbé àpò ráìsì kan fún mi. Mo wá fi kóńgò rí rẹ̀, mo wá wọ̀n kóńgò kọ̀ọ̀kan fáwọn olólùfẹ́ mi. Ayé sì dáńjọ́ náà, kóńgò ráìsì tá a rí wọ̀n nígbà àwọn èèyàn 30 tán.
Ó múra síta.
Pẹ́sẹ́pẹ́sẹ́ tó kù nù bíi kóńgò 2, èmi náà gbé lọ lé mọ́ lọ lè ṣe jẹ.
Ẹni fọ̀rọ̀ bí òṣòrí ẹni.
Ẹlòmíì láti oríta apẹ̀rin ni ó ti rìn wá gba kóńgò ráìsì kan. Mọ́ sáré tètè bọ̀ wá gba ráìsì ńgbà mò ń ṣe prógráàmù mọ̀. Kábíyèsí Olódùmarè. Ẹ jẹ́ agbọ́kéde àti ìpolówó ọjà. Ẹyẹ lẹ̀mí èèyàn, kéèjì làgọ́ ara. Níjọba ti fò jáde, empty cage ló kù. Kò síjọ́ tí ẹ̀mí èyí fẹ́ jáde kúrò nú àgọ́ ara.
Alájẹ́ ló bugbá Alágẹ̀lú FM jẹ́. Sẹ́ẹ̀rí ibi táwọn èèyàn bá ti ń polówó ọjà tí ń rí rìsọ́ọ̀tì, òǹkàlùkù ní máa kó lọ bẹ̀ pé àní ẹ sábà ń lò ń bẹ̀. Onísábàbí àlùbáríkà ní tẹ̀sán yìí, ọjà tí wọ́n bá polówó lórí ẹ̀ tí ọ̀tà á kí wọ́n padà tún lọ tún yẹ̀wò ní o. Bí pìrìsẹ́ńtà kan tí wọ́n bá fún 30 minutes or one hour ní tẹ̀sán yìí tó ń tọ̀ wọ́n bá jẹ́ èèyàn, ó tún lọ yẹ lẹ́dàá ẹ̀ wò, wọ́n tiẹ̀ dákun, wọ́n jọ̀, wọ́n ṣàánú mi, wọ́n bá ń fún Bọ́lájí, wọ́n bá ń fún 30 minutes, kí wọ́n jọ̀, wọ́n bá ń fún Bọ́lájí 30 minutes lọ́dún tá a fẹ́ kó sí 2025. Ẹ̀ mọ́ fún jọ́ kan náà pẹ̀lú mi o, kò ní í gbà o. Ọjọ́ tẹ́ ẹ bá fún un kọ́mọ mi ká ẹ wá rí dán. Mo ti tírénì ẹ̀, tẹ́nu ẹ ti já tán yányán. Bí station ṣe pọ̀ tó, bí àwọn station míì ṣe ń bẹ Bọ́lájí tó, ó lójú àwọn tí mo àláò rẹ̀ kọ́ lọ. Ìdí ni wípé èèyàn jẹ́ kọ́ máa rè ó jìn kòtò. Mo ní àlejò kan pàtàkì pẹ̀lú mi, ṣùgbọ́n wọn ò ní sọ̀rọ̀ lẹ́nìí, wọ́n kàn fẹ́ ẹ tiẹ̀ ẹ kọrin síta káwọn èèyàn gbórin yín.
Ọlọ́run jọ̀ọ́ wá gbọ́ àdúrà mi. Bàbá lókè wá gbọ́ àdúrà gbogbo wa. Torí wọ́n lọ́ba tó ń gbọ́ àdúrà ẹ̀dá. Èmi ti gbójú mi sórí òkè lọ́dọ̀ rẹ. Torí wọ́n nìkan lèmi ó mọ̀ ní tèmi. Lára lérò àti ní ṣe mi. Ìrì ọjọ́ ìní darí ẹ sọ́dọ̀ gbogbo wa.
Àmín.
Ìrì ọjọ́ ìní darí ẹ sọ́dọ̀ wa.
Tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ máa kó gbogbo dáúlà yẹn, ẹ máa wá lò ń bì lọ́sẹ̀ tí ń bọ̀. Ẹ sọ fáwọn olólùfẹ́ yín pé kí wọ́n máa retí yín lọ́sẹ̀ tí ń bọ̀.
Èmi ọmọ yín Wálé Kàkàkí, òun náà ni mo fi àsìkò yìí sọ fún yín pé
Torí wọ́n lóde lónìí, wọ́n ti wọ́n ti ń pè wọ́n léraléra lórí ibi wọ́n jókòó sí, wọ́n lóde.
so pẹ̀lú bí ẹ̀jọ̀ ṣe rí lẹ́ni, ẹ gbà mí, ẹ má bínú. Tó bá di ọjọ́ 8, pẹ̀lú àṣẹ Ọlọ́run àtàtìlẹ́yìn bàbá wa Mágàjì Olóòtú, wọn lè rí gbòdì ọjọ́ Wednesday tó ń bọ̀.
Àsìkò tí mo fẹ́ gbé yín wá, mo fẹ́ ká jọ tẹ́ fádà, ká jọ sọ̀rọ̀ ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ ìránṣẹ́ kan gbọ́dọ̀ dín kan lọ́wọ́.
Ọlọ́run àṣọwájú bá yẹn lọ sí.
Sẹ́yìn lẹ́ ń jẹ oúnjẹ gbogbo oúnjẹ Ìbàdàn báyìí, ẹ̀yin lẹ́ ń jẹ gbogbo òde Ìbàdàn báyìí.
Ọ̀dà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàyè ni bàbá.
Àwa náà ń ṣe MC o, ẹ máa pè wá o.
Kò ní bàjẹ́ bàbá mi.
Àwa náà ń ṣe MC o.
Òkè lẹ́wà ẹ̀ ní jábọ́.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Lọ́sẹ̀ tí ń bọ̀, á jọ mú nǹkan lẹ̀, èmi pẹ̀lú bàbá yìí. Alárè ó jó àgbà nǹkan ó gbé nǹkan hánu.